Sọmọ wa ní Yewa Àwórì. Yáyì ò ń sọmọ wa, ọmọ Èkìtì ní Yáyì. Ẹ jẹ́ kó máa lọ. Ó ṣèjọba lọ́wọ́lọ́wọ́ nípínlẹ̀ Èkó. Ṣé ẹ mọ̀ pé tí ọ̀sà ni wọ́n ti gbé kó ní Mugu tán, wọ́n sọ pé kò sọ́nà. Wọ́n tún ń bọ̀ ní Yewa Àwórì, wọ́n tún fẹ́ wá gbé yín ní Mugun. Ọba Owódé, tí Yáyì bá wọlé, tẹ́ ẹ bá dìbò fún Yáyì tó bá wọlé, bàbá ẹ máa múra. Mi ò rèrò burúkú ròyìn, bàbá ẹ máa múra. Àwọn ọmọ àlè tí ń bẹ láàrin yín, ẹ yọ wọ́n dànù bí ìgbálẹ̀. Mo sọ fún Fáyọ̀ṣe, mo ní tí Fáyọ̀ṣe ò bá kú ò lẹ́kìtì, gbogbo ohun tí dún mọ̀ọ́rú mọ̀ọ́rú. Ẹ wá wo gbogbo ìjọba tí Fáyọ̀ṣe ṣe, ó wá dẹni tó lè rìn lẹ́kìtì. Ìgbà tí mo sọ fún Mímíkò nípínlẹ̀ Ondo, mo lẹ́ni tó bá kọjú túrú àwọn ó di dandan kọjọ Yorùbá mólú. Ta ló mọ Mímíkò? Ta ló gbọ́? Mímíkò kúrò lórí oyè, ó wọlé sí. Ẹja wùwá re. Gbogbo ohun tá a bá ṣe láyé ká tó kúrò ńbẹ̀ lọ́lọ́run mi ó béèrè. Yáyì, padà sí ìpínlẹ̀ Èkìtì, wọ́n ń wá ọ. Ọmọ Èkìtì ń béèrè rẹ nípínlẹ̀ Èkìtì. Ọmọ Adó, Adó ni wọ́n bí ọ. Máa lọ Ìrọ̀nà, máa lọ odò Adó, máa lọ Òkè Ìṣà, níbi tó sin bàbá rẹ sí, máa lọ ọbẹ̀ kó lọ máa ṣèjọba. Wọ́n ti ní wọn ò fẹ́ ọ ní Yewa Àwórì. Ó ka arábìnrin kan, aṣẹ́wó ni, ó dókó òyìnbó, ó dó tèèyàn dúdú, kò sẹ́ni tó lè gbé súnmọ́ o. Màmá, ẹ ṣaṣẹ́wó títí tí àfìgbẹ̀táṣẹ́wó gbè yín, ẹ padà wá sóṣèlú, ẹ wá tẹ̀lé Yáyì, ẹ fi Yáyì sílẹ̀ tí yín ti ta. Téèyàn bá fèwé ìgbà ìwé ṣeré, tó bá dìgbà alẹ́ yóò máa kábàámọ̀. Ta lórúkọ ẹni tí mo fẹ́ sọ, aṣẹ́wó tí mo fẹ́ sọ, tí mo fẹ́ polongo rẹ̀ kí gbogbo ọmọ Ẹ̀gbádò gbọ́? Agbódegbà ni àwọn nípọn Yáyì lẹ́yìn pẹ̀lú ọba Aláró. Ẹ̀yin ọba tó kù, tó bá ń ṣe gọ́vnà, ọjọ́ wo ló fẹ́ kan mọ yín o? Tó bá ń lọ House of Assembly, ọjọ́ wo ló fẹ́ kan mọ yín? Tó bá ń lọ fún rẹ́ẹ̀pù, ọjọ́ wo ló fẹ́ kan mọ yín? Ẹ̀yin ọmọ Ògbógìlà, bàbá kan bẹ nù gbòòrò Ògbógìlà tí ń dà Gbógìlà arú. Tó bá yá, màá dárúkọ ẹ̀ kí n tó parí rẹ́kọ́ọ̀dù yìí. Ó lè ní èèyàn bí gba ọmọ kò yanjú. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe mítì lórí Yáyì, ẹni kó fàwórì sílẹ̀. Ìyábọ̀ Apápá ó lè odókó òyìnbó, odédè èèyàn dúdú àti sọ. Mo sọ nínú rẹ́kọ̀dù tó kọjá, mo lẹ́ni tó bá kọjú túrú àwọn di dandan kó jòyè erùpẹ̀ mọ́lú. Ìyábọ̀ Apápá, èní ìlú òyìnbó, ọ̀la Canada, ọ̀la Liberia nù, ibo ló parí ayé rẹ sípò? Agbódegbà àwọn aṣẹ́wó nílàró, ẹ fi bàbá lẹ̀, ẹ padà, ẹ ti ń wo ibi tẹ́ ẹ ń lọ. Ìdí òtà mọ́, aṣẹ́wó ò pé mọ́. Ẹ wá padà tíjọ́ òṣèlú, ẹ̀ ń jẹjẹ gúdú jẹrá. Ẹ gbọ́ o, gbogbo tẹ́ ẹ bá ṣe yóò béèrè lórí ọmọ yín. Ẹ fẹ́ ta gbogbo oríire Ẹ̀gbádò, ẹ fẹ́ ta tàwórì. Mo ti ẹ̀ gbọ́ pé wọ́n ní wọ́n ra mọ́tò fọ́ba Aláró. Yáàyì, ọ̀rẹ́ ń yọ̀rẹ́, ẹ ra mọ́tò fún bàbá. Mo tún gbọ́ bẹ́lẹ̀ ra mọ́tò fógògò tí ń ṣeré orí ìtàgé. Ẹ kú iṣẹ́ o. Bàbá Olúwagẹmọ, ọmọ bíbí inú Gbógìlà, bàbá, níbi tẹ́ ẹ bọ́jọ́ orí yín dé, ọ̀tẹ̀ lókù tẹ́ ẹ fẹ́ máa ṣe. Kí ló dé? Kí ló dé tẹ́ ẹ mú tọ̀rọ̀ tẹ́ ẹ sọ? Bàbá wọn lágbo lé tẹ́ ẹ ti jáde, ẹ náwó sí èèyàn rere, èèyàn tó yàn tó yanjú, ẹ náwó sí kó wá sọ. Ṣé wọ́n ní wọ́n ń da gómìnà níran yín ni, àbí wọ́n ń da pírẹ́sídẹ̀ǹtì níran tiyín, àfi kẹ́ máa ṣọ̀tẹ̀? Mi ò rọ́mọ Ògbógìlà tó yà tó yàwọ́, bàbá tí yín yàtọ̀. Ọmọ Ògbógìlà tí mo rí, olóríire ni wọ́n, èèyàn pàtàkì ni. Gbogbo ọmọ Ògbógìlà tó bá mi dòwò pọ̀, olóríire ni gbogbo wọn. Bàbá, ẹ jáwọ́ nínú ọ̀tẹ̀ o, ẹ̀san fẹ́ẹ́ dé. Tẹ́ ẹ̀san bá dé, gbogbo ilẹ̀ faragbẹgbẹ Olúwa. Torí ẹni tó bá dìnnà ká burú sọ́mọlá kejì, ó di dandan kó jẹ níbẹ̀ kó tó filẹ̀ ṣaṣọbúra. Bàbá, níbo lẹ fẹ́ bá yàrá já sí? Ẹ jáwọ́ nínú ọ̀tẹ̀. Ìyálóde Apápá, wọ́n ní tá a bá rúgbórúgbó títí tí ọ̀nà là á padà já sí. Wọ́n ní kádàrá àti àyànmọ́, torí kádàrá ló ń tà kọ̀ látòde ọ̀run tá a fẹ́ gbélé ayé ṣe. Sábàbí ló ń tà kọ̀ nírìn àjò ẹni, ó lè jẹ́ búburú, ó tún lè jẹ́ rere. Ìyálóde Apápá, ṣe fẹ́ ṣe bẹ́ẹ̀ ṣe fẹ́ lògbé sí ayé yín rèé? Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni ẹ múra sí. Agbódegbà àwọn àrísítò, tẹ́ ẹ bá déwájú ilé màmá, ẹ ráwọn ọmọ tí màmá ń sìn. Owó tó ń rí lọ́wọ́ Yáyì máa tán o. Èsìdálẹ̀ Àwórì yóò béèrè gbogbo ohun tẹ́ ẹ ṣe. Ẹ múra sí. Ìyábọ̀ Apápá, gbogbo ohun tó o bá ṣe, torí bó o gbó bíríkóló, bó o gbé bìrìkòlù, ẹlẹ́dẹ̀ ń rọ̀yọ́, ìwó ló dídẹrẹ́ ń bọ̀ wá sùn. Kí ló dé tẹ́ ẹ̀ ń rà túbọ̀ tán? Ẹ̀rọ òótọ́ ẹ̀ ní lè sọ, àfi ká ẹ parọ́ torí owó. Ẹ fi Yáyì ilẹ̀, ẹ jẹ́ kó máa lọ.
Ẹ jẹ́ kó máa lọ, ẹ jẹ́ kó máa lọ. Ẹ lọ́mọ wẹ́wẹ́ lọ́ọ̀dẹ̀, ọmọ wẹ́wẹ́ ń bẹ lọ́ọ̀dẹ̀ yín tó yẹ kó lọ House of Rep, tó lọ ṣaṣojú wa l'Àbújá, tó lẹ kó lọ fún Senate President. Ṣùgbọ́n torí owó tẹ̀ rí lọ́wọ́ Yáàyì Kùkùté Èkìtì, ẹ wá ń gbowó, ẹ ń purọ́ gbowó. Ẹ jọ, gbogbo ẹ̀yin lọ́balọ́ba, ìjòyè níjòyè tí ń bẹ níye wa Àwórì, ọba Àwórì, ẹ jọ, ẹ bá mi ránṣẹ́ sọ́ba Ọ̀tà, Ọlọ́tà, ẹ bá mi ránṣẹ́, ẹ bá mi ránṣẹ́ sí wọn. Ẹni kan pa bá Ìlárò, kan pa bá Àgbógílà, ọba Ayétòrò Ìmáṣàyí, ẹni kan pe gbogbo lọ́balọ́ba, kan pe gbogbo ìjòyè níjòyè, kán wá parapọ̀, kán lọ bábà Àlárò ńlé, kán lé Yáyì, kán jẹ́ kó máa lọ. Ìṣòro bẹ́ẹ̀ níjàkàn wọn ní kó lọ tarin iṣẹ́ sábẹ́rẹ́ ní àbówù. Suleiman ọmọ Ògúnlẹ́yẹ tó sọra ẹ̀ di Yáyì, ẹ bá mi sọ fún.